Ta ló bí ẹ? Who are you by the way and by the bush?
Ọkọ ẹ̀ kò ti ní extramarital affair.
Wọ́n á di ẹni tí Dayọ̀ ń ṣíwọ́ sókè lu.
Ṣé mi mo bá tiẹ̀ jẹ́ ni? Àbẹ́ mi mo sọ ẹ́ darọ́ ni?
Ẹ láì ṣe pé mo tọwọ́ Professor Fela, májíìkì wo ló rò pé ó máa dowó fún mi lóhùn
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo mi dáadáa, mi ò lè jìyà.
Mummy, mummy, gàrí ní kí tún mu.
As your husband to be, we have to use what we have to get what we want.
Péjú tó ń sọ yẹn, àwọn lè jọ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run bá Péjú orí ẹ̀ wà bẹ́ẹ̀ jù ẹ lọ́nà.
Lórí púpọ̀ lóṣì, ẹranko lásán lásán tó kọjá wo èèyàn bóra, àṣewọ̀ tiẹ̀ ni.
Ẹ ṣé nǹkan tó da ṣó wà fẹ́yàn kan? Sọ́rí kémi náà má lọ kọ ni.
Ṣe fẹ́ gbọ́ ọ̀tọ̀? Ẹ ti finá sórí òrùlé sùn lọ́rọ̀ kan bẹ́ẹ̀ ṣe dé láti fi ṣe ìlú kọ́bọ̀ lọ́wọ́ yín àná.
Báwo mo ṣe fẹ́ mọ̀ pé o lè ṣe ṣìnà? Ìgbà tó tún sọ fún mi pé ẹ kí wá ṣe, mo ní mi ò ready láti ṣe, oní dandan kì í ṣe, ṣé dandan ni kì í ṣe ni?
Tó bá jẹ́ pé ọkàn wa yìí ó possible kárí sí ni, wàá mọ̀ yìí pé gbogbo àwọn ọkùnrin scammer ni wọ́n.
Péjú. Kí ni gbogbo rubbish yìí náà?
Very stupid.
I'll look for ways to help him and support him.
Every time tí má ti rí báyìí, inú ẹ̀ máa ń rùn mẹ́rin.
Sínú ẹ̀ bá ti rún jù, máa pa o. Máa pa.
Gbogbo rẹ̀ wà ló yọ lọ́rùn. Gbogbo rẹ̀ wà ló yọ lọ́rùn. Gbogbo rẹ̀ wà ló yẹ lẹ́dùn wá o. Àdáni wáyé o. Gbogbo rẹ̀ àníṣe wà ló yọ lọ́rùn. Gbogbo rẹ̀ wà ló yọ lọ́rùn. Gbogbo rẹ̀ wà ló yẹ lẹ́dùn wá o. Àdáni wáyé o. Sisters love. Tàbí kọ́ níṣẹ́ èṣù ni o. Na sisters love. Àbí kí ni ká ti pè yí náà? Ó di woro sí woro. Sisters love. Sisters love.
Ṣé ò sí?
Inú wa ní pé ká wá ṣọ̀rọ̀ ajé pẹ̀lú.
Ah, ẹ má sọ̀rọ̀ ajé sọ́dọ̀ tèmi. Ṣe rí mi tẹ́ ń wò yìí? Èmi máa ń fi nǹkan tó bá kún ọwọ́. Ẹ tó ẹ wọ chat yẹn. Ẹ ìwọ ló mọ̀. Hello, my dear.
Sir? Yeah, ẹ káalẹ́ sir.
Yí wá báyìí. Báwo ni?
Mo okay, sir.
Ǹlẹ́?
Yes, sir.
Ǹlẹ́?
Yes, sir.
Báwo lọjà ẹ?
Dandan ni, sir.
Ẹ́?
Dandan ni.
Ojú ẹ ló gún régé yìí. Ojú ẹ ń wọ́yìn, ó ń wọ́yìn.
Àbí o.
Ẹ́, èló ni ọjà ẹ láti ìsìn dàárọ̀?
Ẹni tó bá sì rí rí bá a ti mọ̀ pé ẹ máa ṣe mí dáadáa, iye tẹ́ bá ti fún mi náà ni, sir.
Ó sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, sir.
Àwọn ọmọ dáadáa ni ẹ. Ọmọ tó kọ́lé tó gbẹ̀kọ́ ni ẹ.
Àbí o.
Ẹ́, ó yá, lọ yí wọlé. Wọn náà adé wàá gbádùn mi dọ́ba.
Yeah.
Ṣé ó wà pa?
I'm okay, sir.
Ẹ́, àwọn ọ̀rẹ́ wọn mọ̀ pé ó ní ohun tó ní kálukú máa ń fẹ́ ni.
Àbí o.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ibo ni mo wà yìí? Kí ni mo ṣe ní báyìí?
Ẹ farabalẹ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Lálẹ́ àná, èmi àti yín pàdé ní K Lounge.
Okay.
Alright, bí mi ṣe fẹ́ máa lọ lé, ẹ̀yin náà tí fẹ́ máa lọ time ẹ̀. But ẹ tí mo ti gan, you were very tipsy.
Ah.
So mo rí i pé àwọn boys kan fẹ́ take advantage of you. Wọ́n rough handle yín seriously. So mo rescue yín.
Okay.
Mo ṣe rescue yín, mo gbé yín dẹnu mọ́tò mi.
Okay.
Mo ń try láti bí yín ibi tẹ́ ń lọ exactly, but ẹ tí ẹ lè pick rárá.
Okay.
Mo ṣe decide pé kí n wá gba room yẹn.
Okay.
Kẹsàn. Bá dẹ̀ ṣe wọlé, àmì ẹ kò bẹ̀rẹ̀ sí ní pull mi ni. Ẹ kàn ń pull ṣòkòtò mi, ẹ ń pull ṣòkòtò mi. You wanted to have something, you wanted.
Ẹ ṣe kí ni?
Mo resist, mo resist. Ẹ̀yin dẹ̀ insist, ẹ insist. So mo wà forced láti grant request ẹ.
Ah!
I must be very sincere with you. Mo wà tripped because bó ṣe difficult fún mi láti, I mean, penetrate to ẹ̀ ń fẹ́.
Ah!
That means you were a virgin.
Ẹ gba virginity mi. Mi.
No, no, no. Don't even say that.
Ah!
Ẹ má sọ̀rọ̀ yẹn. Ah, nítorí ẹ̀ mo ṣe dúró di time yìí kémi àti yín lè fojú kún ojú kí n dẹ̀ explain fún yín. Mo ti jí tipẹ́.
Ah!
Mo lè ti lọ now.
Ah!
Please, I did not rape you.
Ah!
N tẹ́ béèrè lèmi gan fúnra mi wà force láti ṣe. In fact, tèmi náà bá máa dàrú, mo lè sọ pé ẹ̀yin lẹ́.
Ah!
Yes.
Ah!
I did what you actually asked for.
Ẹ má ti ṣe. Ẹ má ti ṣe náà.
You were begging me to do it.
Oh.
Well, I'm sorry.
Sisters love.
I got it.
Come back here, uncle. Ibo ló sùn sí lálẹ́ àná?
Daddy, ẹ má gbàgbé pé mi kì í ṣọmọdé mọ́.
So, kí ló ń jẹ́ ò kì í ṣe ọmọdé mọ́? Lọ́dọ̀ ta ló tí kì í ṣe ọmọdé? No, dá mi lóhùn. And listen, for as long as you are still under my roof, tó wà ní abẹ́ òrùlé mi, ọmọdé ni ẹ man. Ah, mo gbọ́dọ̀ mọ ibi tó ń rìn sí lóòrèkóòrè. Is that clear?
It's okay, sir. Ẹ má bínú. Ẹ̀yin náà má gbàgbé pé ẹ sí nílé nígbà tí mò ń jáde.
Mi ì dẹ̀ ní fóònù tó lè pè mí sí.
Okay, I'm sorry. Ẹ má bínú.
Pocket sọ́rí ẹ, ìyẹn ni mo bẹ́ẹ̀ sọ. O ní láti yára ẹ ní brain ọmọdé yìí. Yes, ọmọdé kọ́ ni ẹ náà, ó ń dàgbà. It is time for you to have a rethink or plans. Ó láti ronú sí ní tó fẹ́ ṣe. Ah ah.
It's alright, sir. It's noted. Ẹ ṣé. Ẹ má bínú. Ẹ má bínú.
Má bá mi ṣe fímílẹ̀ jàre.
Ẹ má
Òyìnbó yẹn ò jẹ́ mi o, noted yẹn kò jẹ́ mi, wọ́n máa ń fi dispatch èèyàn ni o.
Sisters
Noted with action ni mo fẹ́.
Na sisters love. Sisters love. Sisters love.
Ah, sorry. Hello.
Yeah.
How are you?
I'm fine.
Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ọmọbìnrin kan ni mo béèrè.
Ọmọbìnrin kan? Well, àwọn obìnrin tó ń gbé bíbá ìpọ̀ o. Ṣé ẹ mórúkọ wọn ni?
Eh, mi ò mọrúkọ ẹ̀, but ó dúdú báyìí, very pretty, ó busty, ó lómi lára díẹ̀.
Oh, Àǹtí Àríkẹ́ lẹ béèrè yẹn.
Ẹ bóyá.
Wọn ò sí nílé.
Kò sílé?
Yeah.
Damn.
Ṣé kò sí?
Nǹkan tí mo fẹ́ rí fún wa very important ni.
Ẹ pè wọ́n lórí fóònù gbà yẹn.
Má bínú, mi ò ní nọ́mbà yìí. Ṣé o mind, ṣó lè fún mi ní nọ́mbà yìí?
Ah no, mo lè fún yín nọ́mbà wọn.
Come on.
Ọkùnrin ní náà, ẹ wóbìnrin wálé ẹ ní nọ́mbà wọn. That's funny.
Ẹ but nítorí mi, ṣé mo mean any harm? You know, mi ò lè harm ẹ. Come on, fún mi nọ́mbà ìjọ. Ó yẹ kó yé ẹ. Bí mo ṣe ń sọ yẹn, ó yẹ kó yé ẹ.
Well, kò sọ́fẹ̀ẹ́ lóko ṣá.
Eh?
Yeah.
Oh, well, it's okay now.
Yeah.
Màá rí ẹ bọ̀, fún mi nọ́mbà yìí.
Okay.
Ẹ ṣé. Yeah.
080.
Okay.
Sisters love. Na sisters love.
Ẹ kúlé o.
Sisters love. Sisters love.
Kí ló ń ṣẹlẹ̀ náà? For the past 3 days tẹ̀sí dé láti ibi tẹ̀ lọ, ẹ kàn ń kárí bọ́nú. Tí bá bá yín sọ̀rọ̀ náà, agídí lẹ fi ń dáhùn, and I'm getting fed up. Ẹ wò, wọ́n máa ń sọ pé iye kan alábàáwọn ò ju mẹ́ta lọ. Tẹ́ ẹ bá lè bá mi sọ̀rọ̀, tálẹ̀ tí wọ́n fẹ́ bá sọ?
Símisọ́lá, máa wò ó tiẹ̀.
Kí n máa wo ń tèmi? No, kò possible now, kò possible kí n máa wo ń tèmi, torí pé tẹ́ bá dálẹ̀ náà tán, ọrùn mi lẹ máa dá sí.
Má worry, má worry.
Sister mi. Sister mi.
Ọlọ́run á gbọ́, kò fọ́ ní rárá o. Ọlọ́run. Aláyé, kí ló ṣẹlẹ̀? Ó tiẹ̀ dá sí wa látẹ̀kọ́ kan lejú, kí ló ṣe?
Kò lè dá sí wa bó ṣe wà yìí, omi ìfẹ́ ló rú lọ́kàn ẹ̀.
Omi ìfẹ́ rú lọ́kàn ẹ̀, kò yé mi, kí ni ẹ?
Ẹ̀ nà ó ti yóò fẹ́.
Jìmí gbọ́, olófẹ́. Irọ́ ni o. Ṣo fẹ́ gbọ́? Máa ṣe thanksgiving lórí ọ̀rọ̀ ẹ̀. Yes, máa dúpẹ́ fọ́lọ́run lórí ọ̀rọ̀ ẹ̀. Nígbà tó ti bà wọ́n jẹ́ ń gbòó, tó ti jì wọ́n tán, olóṣù ẹ̀ wá fẹ́ ṣègbéyàwó, ìwọ ó wá lóyún fẹ́.
Ẹ fi gbogbo yẹn lẹ̀, ilé sẹ́yìn òkè ní feelings báyìí. Èmi ní feelings ní nà.
Feelings tó náà, báwo ni feelings yẹn ṣe rí? Ṣé liquid ni àbí solid?
Ẹ serious, ẹ gbàgbé gbogbo yẹn, já lọ.
Tó náà, báwo ni ìfẹ́ ṣe máa rí tí wọ́n bá yóò fẹ́? O ní feelings.
Sister mi. Àǹtí mo ní pé kí n sọ fún yín kẹ́ pé àwọn.
Kémi pè? Kò gbádùn mi, ṣé mi lẹ́ẹ̀kún jábọ́ lẹ́ẹ̀kún pè mí? Máa wo sílẹ̀.
Sister mi. Sister mi. Sister mi. Ẹni kọ̀.
Má wọrẹ, dá padà.
Ẹ sister mi, jọ̀ọ́. I was actually expecting this. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Each time tẹ́ni bá ti pè yín, ìrònú máa ń sorí àgbà yín kodò ni. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Símisọ́lá, I no lè understand.
They make me understand. Ah, èmi ṣàlàbúrò yín. Àdẹ̀jú báyìí lọ. You should be able to confide in me. Kí ni nǹkan tó dé, kí ló wà ńbẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ kàn ń push ṣòkòtò mi, ẹ ń push ṣòkòtò mi. You wanted to have something, you wanted.
Ẹ ṣe kí ni?
Mo resist, mo resist. Ẹ̀yin dẹ̀ insist, ẹ insist. So mo wà forced láti grant request ẹ.
Ah!
I must be very sincere with you. Mo wà tripped because bó ṣe difficult fún mi láti, I mean, penetrate tó ẹ̀ ń fẹ́.
Ah!
That means you were a virgin.
Ẹ gba virginity mi. Ẹ mi.
No, no, no. Don't even say that.
Má sọ̀rọ̀ yẹn. Ah, nítorí ẹ̀ mo ṣe dúró di time yìí kémi àti yín lè fojú kún ojú kí n dẹ̀ explain fún yín. Mo ti jí tipẹ́. Mo lè ti lọ now. Please, I did not rape you. N tẹ́ béèrè lèmi gan fúnra mi wà first láti ṣe. In fact, tèmi náà bá máa dàrú, mo lè sọ pé ẹ̀yin lẹ́ mi. Yes. I did what you actually asked for.
Ẹ má ti ṣe.
Ó ga o. Ẹ̀ẹ́n. Mi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ. But come to think of it, Àríkẹ́, ẹ ṣe fún guy yìí ní chance. Because this guy seems to be a responsible person. For him to have waited kẹ́ẹ̀jí, tẹ́jọ́ fojúkojú, tẹ́ ẹ sọ̀rọ̀, tó dẹ̀ fi di pé ẹ bínú lọ, ó get nọ́mbà yín, ó bẹ̀rẹ̀ sí ní máa pè yín títí débi pé ó dàbí pé ó ń disturb yín. Ó gbọ́dọ̀ ní nǹkan tó special tó feel fún yín because ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán already. Kò tí kò bá sí nǹkan míì tó wà níbẹ̀, kò sì ní máa wá yín. Ẹ dẹ̀ mọ̀ pé àdúrà nǹkan tá à ń gbà lélẹ̀. Yes, ọkọ náà là ń wà. Ẹ dẹ̀ mọ̀ bọ́lọ́run ṣe bá yín ní plan ẹ̀. Ọ̀nà ara ọ̀nà ìyanu dẹ̀ níṣẹ́ Ọlọ́run. Tó bá jẹ́ pé ẹni yìí gangan gangan lọkọ tọ́lọ́run kọ mọ́ yín kan.
Símisọ́lá, mi ìbọn lọ́run dá májẹ̀mú báyìí o. Mi ìbọn lọ́run ṣàdéhùn pé bó ṣe máa rí lélẹ̀.
Ṣẹ́yìn mọ bọ́lọ́run ṣe bá yín ṣètò ẹ̀?
Mi ìbọn lọ́run sọ bẹ́ẹ̀ rárá rárá. Hello. Hello.
Advice pé kó ní sùúrù, kó study bọ̀bọ́ yẹn dáadáa kó tó di pé ó máa lọ fall in love o. Ṣùgbọ́n náà mọ̀ pé gbogbo àwọn ọkùnrin tó wà ń tà ń sìn, chop and clean out ló pọ̀ jù nù wọn.
Torí náà ni mo ṣe fọ̀rọ̀ lọ ẹ̀.
Anyways, a lè ní kò ní ṣe kó lọ ṣe. Àti pé opportunity ni gbogbo nǹkan lé ayé. Àdàkù fọgbọ́n ṣe.
Kí ló dé tó ń sọ̀rọ̀ lọ síwájú, tó ń sọ̀rọ̀ lọ sẹ́yìn báyìí náà?
Wọ́n rẹ̀ tó bá kù wọ nìkan tírò ara ẹ̀ pa. Ilé yá o.
Gbéra. Tírò ara mi pa. Bímbọ́.
Hey, Dad.
Hi, boy.
Sure, okay.
Mo wà pa ìwọ ńkọ́?
Yeah, I'm good. Yeah.
Òde fẹ́ yá.
Ẹ ti máa ń get me ju mi ò like ẹ. Ẹ tẹ́ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ ti ká.
Ok, ṣóde òyà.
Well, mo kàn fẹ́ lọ ṣe something tó wà very important.
Ìjọ òní ká máa retí, ìjọ ò lè máa dé.
No, màá délé ni.
Mi gbọ́.
Something very important, honestly.
Forget that. Gbàgbé ẹ̀, o ò lọ sí anywhere. Oh, no, I'm not joking. You are not going.
Ẹ má ṣe.
Yes.
Hi, baby.
Oh, sweetheart. Sweetheart.
Hello, handsome.
Hi, pretty.
Ah, wá. Ẹgbà tó ń wá sàn kí ni mo dé dúró.
You are my baby.
Háyà! So, Jimmy, ìwọ máa lọ́bi tó ń lọ jẹ.
À ń sọ̀rọ̀ lọ ní daddy.
A ní mo ní o máa lọ.
Ẹ máa sọ pé mi ò gbọ́dọ̀ jáde o. Nǹkan tẹ́ sọ nìyẹn o.
Mo sọ bẹ́ẹ̀. Mi jọ bẹ́ẹ̀.
Ẹ jọ bẹ́ẹ̀.
Ó dà máa lọ.
Daddy, kí n máa lọ sìn. Nísìnyí ni kí n máa lọ nígbà tẹ́rù ti dé àbí.
Ẹ sweetheart tèmi ló ń pè lẹ́. No, I won't talk. I won't talk. Wá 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 wá. O kò kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. She is my sweetheart. Don't call her hero.
Ó máa ń ka yín lára jù. Ó máa ń ka yín lára jù, daddy. Ọlọ́run ò ní jẹ́ ń jọ yín. Lérí àyẹn.
Àbí o ti àbó tí jọ mí. Ìwọ tó ti ó bá jọ mí.
Please, Sandra, handle him with care, okay?
Ọmọ dáadáa ni, handle me tenderly.
Ah.
Síbẹ̀síbẹ̀ o gbọ́dọ̀ délé ni.
Kò sí wàhálà.
Wọ́n ló jẹ́ kọ́mọ ìbọn lọ́wọ́ mi rárá.
Pé kí n wọ kitchen sí kí n bá yín dáná.
Nǹkan ti yé ẹ jù. You are too intelligent. Oúnjẹ yẹn ni first thing. Hmm?
Lẹ́yìn ẹni every other thing.
No problem. Ṣámàlà lè fẹ́ jẹ ní abẹ́bà?
Àmàlà dùn.
Pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí.
Ó ìwà mẹ́.
No problem. Mo ò lọ lé ní ṣá o.
Àyà, kí ló dé tó ń sọ̀rọ̀ bí ọmọdé báyìí? Ọ̀sẹ̀ kan lẹ̀ yìí mo fẹ́ kó dúró.
Kò sí wàhálà jẹ́. I'll be back.
All right, dear. Ǹlẹ́ máa dà.
Àbí kí ni ká ti pè yí náà? Ó ní woro
Ọmọ aláṣẹ jẹ́ òkú màrí ọmọ aláṣẹ náà. Èmi lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Yàyàyàyà.
Olújìmí, mo ti gbọ́ gbọ́ tó sọ látàárọ̀, bó o ti sọ̀rọ̀ kan fún pa family ẹ̀ o, pàápàá jùlọ ìyàwó àtàwọn ọmọ ẹ̀.
Ọ ìyàwó àtọmọ bíi ti báwo? Èmi ò tí ì máa rí.
Ah, are you sure?
Yeah. Wo, ṣé rí bó ṣe ń wò mí yìí, mi ò fi taratara gbàgbọ́ pé ìfẹ́ kan wà níbì kan. Yeah. Bí àtòrí ẹ̀ ni mo ṣe tí ìfẹ́ yàwó ṣá. But honestly, látìgbà tí mo ti wá pàdé ẹ̀, ah, ọkàn mi àti èrò mi lórí ọ̀rọ̀ ìfẹ́ ti yí padà ṣá.
Ṣé lóòótọ́?
I mean it. Yeah, ó yẹ kí ìwọ náà mọ̀ náà, gbogbo bí mo ṣe ń lé ẹ káàkiri tí mo mọ̀ tẹ́lẹ̀ ẹ káàkiri. You should know. Now at this point, Àríkẹ́, èmi náà fẹ́ bẹ́ẹ̀.
Okay.
Because èmi ti nífẹ̀ẹ́. Yeah, and that is the truth. Mo wá ń bẹ ìwọ náà, ó dẹ̀ jọ, jẹ́ kí ìfẹ́ tèmi náà fi ọkùnrin kó fi ṣe ibùgbé náà.
Olújìmí, bẹ́ẹ̀ ọkùnrin ṣe máa ń sọ nìyẹn o. Tó bá yá, ọ̀rọ̀ ní rí bẹ́ẹ̀ mọ́ o. Kò dẹ̀ dá kéèyàn tẹsẹ̀ bọnú omi tán kó tún máa kígbe òtútù o.
Àríkẹ́.
I'm with you.
I promise not to disappoint you.
Is that a promise?
And I mean it. Just give me a chance in your life. All right?
I've heard you.
A yes for me?
It's okay. It's okay.
Thank you so much.
Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lágbára, yeah. So powerful. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lágbára, yeah. Ìfẹ́ ń dání, ìfẹ́ ń dàyàn. Àṣà rẹ̀ ní bá rìn lókù. Ìfẹ́ ń dání, ìfẹ́ ń dàyàn. Àṣà rẹ̀ ní bá rìn lókù. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára.
Ta-da!
Wow. Ó sì ti ń lọ.
As you can see, I am set. So, ìgbà wo wá ni new found lover yín ń bọ̀ tẹ́ máa meet?
Má worry, ó lóun bọ̀ wá gbé mi láìpẹ́.
I go love o. Ah ah. Mo dẹ̀ wá wish láti meet wọn ṣá.
Má worry, wọ́n á rí láìpẹ́.
Ah ah. Hey, I go love o. Yóò bọ́n tẹ̀ ṣe ń sọ̀rọ̀, everything nípa yín ti change nísìn. Má worry, wọ́n á rí like ohùn yín ti change, ẹ̀rín yín ti change, ìrísí yín ti change, everything nípa yín ló ti change. Anyway, no wàhálà, èmi ti gbà.
Ní sùúrù, báwo ni mo ṣe ń ṣe? Báwo ni mo ṣe ń ṣe? Ìwọ ló mọ̀, máa lọ síbi tó ń lọ kó má pẹ́.
All right, all right, all right.
All right, so take care.
Okay, see you later.
Bye bye.
Please sit down. Hello.
Olújìmí, right?
Yes.
Oh, baby mi ti sọ a lot about you for me.
Baby, Tani baby?
Olóyè, of course.
Sweetie, are you okay?
I'm okay.
Yeah, okay. Mbo, I can get to daddy.
All right.
All right.
Yeah. Leah. Aha.
All right, daddy.
Uncle ẹ ti dé.
Yeah, sir.
Ẹ káàbọ̀ ni ọ.
Pẹ̀lẹ́.
Aliyah, check ni ẹ. Ó yẹ kí ẹ tó ẹ ṣe ohun tó bá fẹ́ ṣe, àbí? That's my baby. So, màá lọ tiẹ̀, màá lọ tiẹ̀. Kò jẹ́ kí n mọ gbogbo ẹ bá ṣe lọ. Ibi lọ̀rọ̀ wà bó ló lọ lọ́hùn. Jimmy, kí ló dé focus ẹ lọ tó yẹn?
It's all right. Ṣé wà okay?
Mo wà pa.
Good. Fine. Yeah, today, baby. Mo fẹ́ kẹ́ meet Ẹni tí mo ti bá yín sọ̀rọ̀ ẹ̀, tí mo sọ fún yín pé mo fẹ́ fẹ́, Àríkẹ́.
Ìyẹn dà?
Òun ni.
Mi ì rẹ́ni tó ń sọ.
Clown ni wọ́n, clown.
Ìyá ẹ̀ ní clown, èmi kọ́ ni clown. Ìwọ rí mi?
Mo rí yín, sir.
Ó jẹ́ rí mi. Ṣé kìí ṣe pé ọmọ tó ló fẹ́fẹ́ rè?
Òun ni mo sọ fún yín pé mo fẹ́ fẹ́, daddy.
Mi ìgbọ́n náà gò. Ẹ̀ tó fẹ́fẹ́ rè?
Bẹ́ẹ̀ni.
Capital no, N zero. Kí ló jẹ́ bẹ́ẹ̀? Ó ń gàn ò jẹ́ sọ pé ó máa fẹ́ ẹ. Tó bá ti ń rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ ó l'ambition ẹ nìyẹn. But getting here, see me. Ó yẹ kó mọ̀ pé òun ti ṣì. Two ò lè gé five.
What's happening?
Kó má kú kankan lẹ̀ á kù.
Daddy, kí ló dé tẹ́ ṣe sọ pé mi ò lè fẹ́?
Béèrè lọ́wọ́ òun náà tó bá lè tó bá possible kó fẹ́. Béèrè lọ́wọ́ ẹ̀.
Àríkẹ́. Ṣọmọ daddy ni, what's happening?
Ń gbọ́, ó mọ̀ mí.
Mo mọ̀ yín, sir.
So kò lè fẹ́ ẹ.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Ṣe léyìí, ṣe léyìí. You need to know. Ah, ah. Wow. Hello, baby.
Hi.
Ọlọ́run, how are you, baby?
Fine, sir.
Ah, ah, irọ́ ni o. Ah, so pretty.
Thank you, sir.
Ah, ah. In fact, mi ní tán ẹ, arẹwà gidi ni ẹ o.
Oh, thank you.
Tí ẹ bá fojú inú wò dáadáa, definitely ọjọ́ Sunday òun ni Ọlọ́run parí iṣẹ́ bọ́dí ẹ̀. Ó really farabalẹ̀ mold ẹ.
Thank you, sir.
You are my type of woman o.
Oh.
Ah, ah, no, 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 I really appreciate God in you.
Ẹ ṣé gan, sir. Oh.
Èmi ò lè mójú kò kí n ríru ẹ̀. No, Ọlọ́run má jẹ́, especially téèyàn bá ń wo àwọn ìbejì tí Ọlọ́run fi jíǹkí ẹ̀ yìí. Ah, kókò tí ẹ̀ fún mi permission lásán kí n ráyè ní opportunity ẹ̀ kí n máa bá àwọn.
Ẹ fún ọba yìí náà. Ah. Bàbá òṣì, ẹ rí wọn. Ah ah. Rubbish.
Ayàbáyàbá o. Ẹ́ ohun tó wọn ọmọ jẹ ni kì í rún ọmọ nú. O ní mọ́tò ni. Can I drop you? Can you imagine?
But Daddy, when we look at it, kò tí mọ̀ yín gbà yẹn now. So.
Will you shut up? Olújìmí, stop that. Ah ah, o fẹ́ torí má jẹ́ pé ìpèkúpè. Kí ló ṣe é? Èèyàn kí bàbá ẹ̀ mọ́lẹ̀ ó gbé gbàjú ìgbàmú fún. O ní kò tí mọ̀ ẹ́. What are you saying? Anyway, kò possible ṣá. For this o, kò sọ̀rọ̀.
But Daddy,
Má bá mi sọ anything tó bá jẹ́ lórí ẹ̀. Mi ìgbà ní mi ìgbà ní mi ìgbà ní mi ìgbà ń jẹ́. O tí ì ríyàwó. Ẹ àǹtí, o tí ì rọ́kọ.
Ọ̀gá ń bọ̀, ọ̀gá ń bọ̀. Òun ló ń pọmọṣẹ́. In fact, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ ni. Pé kí n ṣòro èmi yìí ló bá dánrú ẹ̀ wò. Sórí bí mo ṣe fojú kan ẹ̀gẹ́ yẹn, mo máa kún gbájú mi ni.
Ha! Ìyẹn ò dáa.
Ìyẹn ò dáa. Ṣáwa mọ nǹkan tó ti bọ́mọ ẹ sọ. Ìwọ fúnra ẹ ṣó láì dí nǹkan tó ti bọ́mọ ẹ sọ.
Èmi náà mọ̀ nǹkan tó lè ti bọ́ mi sọ báyìí.
Anyway, mo bá ẹ yọ̀.
Gbé kí ni?
Kókó tí pẹ̀tẹ̀ bẹ̀rẹ̀ náà. Tó bá ní kò sọ́nà ń bẹ̀, wàá pọ̀ sókè ìrajà ni.
Hey.
Ok, tó bá ti ní kò sọ́nà ń bẹ̀, jókòó síbẹ̀.
Ìfẹ́, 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 ìfẹ́. Ìfẹ́, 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 ìfẹ́.
Ayọ̀.
Yes, sir.
Mo rí wípé àárín ìwọ àti Jimmy ó gúnrégé dáadáa.
Bẹ́ẹ̀ni, sir.
Mo tún wá ṣàkíyèsí wípé ẹ kì í bára yín sọ òótọ́ ọ̀rọ̀.
A máa ń bára wa sọ tọrọ, sir.
Ẹ ń bára yín sọ òótọ́ ọ̀rọ̀.
Mi ò rápẹrẹ ẹ̀ wípé ẹ̀ ń bára yín sọ ìtójú òótọ́ ọ̀rọ̀, because tí ẹ bá ń bá ara yín sòótọ́ ọ̀rọ̀ ni, èyí mi ò ní takú wípé ẹni tèmi ní kó má fẹ́ lòun máa fẹ́. Jimmy ò ní decide láti place obìnrin on top of his own father, gbé obìnrin lé mi lórí. Ah ah, ibo náà ti ṣerú ẹ̀? Ọmọ tèmi ní kó má fẹ́, ó ní dandan yẹn ló máa fẹ́. Tẹ bá ń bára yín sòótọ́ ọ̀rọ̀ ni, kò ní ṣe bẹ́ẹ̀ hùwà.
Daddy sir.
Yes.
Àwa náà ti bá sọ several times. But iṣẹ́ ló ń yí wa báyìí, yí wa báyìí, yí wa báyìí, kò tiẹ̀ yé wa. But bẹ́ẹ̀ ṣe wá pè mí yìí o, màá jẹ́ kó di mímọ̀ fún yín pé ọ̀rọ̀ yìí ti kọjá bó ṣe ń rò ó. Kò dẹ̀ ní dá kóbi máa bínú sí ọmọ ẹ̀.
Ẹ́, ìwọ gbọ́n débẹ̀ yẹn. Ìwọ mọ̀ wípé kò dáa kóbi máa bínú sọ́mọ ẹ̀. Kó má bá débi tètè máa bínú sóhun. Is that clear? Ẹ jẹ́ kó mọ̀ wípé ìgbẹ́ ṣékélé nínú àwo gbẹ̀gìrì. Bí ojú bá kú òǹbẹ́, ọkàn ò ní kú òǹbẹ́. Tóun bá wá fẹ́ ọmọ yẹn, tèmi bá ń ríṣẹ́ mi ní máa rántí ohun tó ṣe fún mi. Ẹ sọ fún un.
Yes, sir.
Is that clear?
Màá jẹ́ kó mọ̀ sir.
Ẹ jẹ́ kó mọ̀.
Mo dẹ̀ fi ń dá yín lójú pé tí náà ló máa ṣe gbẹ̀yìn sir.
Ah, ọmọ ni ẹ.
Yes, sir.
Ìyá mo rí pé ẹ̀ ń bára yín sọ̀tọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní làákàyè. Ìyá borrow him your làákàyè. Okay?
Yes, sir.
Yeah. Lẹ́.
Thank you, sir.
Wọnú fridge kó mú un tó bá wùn ẹ́.
All right, sir.
Entertain yourself. Go in there.
Má sọ bẹ́ẹ̀ mọ́ náà. Ah, ah. Gbogbo èèyàn ló mọ̀ pé daddy mi Randy. Ìṣekúṣe wọn pọ̀. Ó ní láti jẹ́ pé wọ́n ti kọjá àyè wọn lọ́dọ̀ ọmọ yẹn, lọ́mọ yẹn ṣe ṣe nǹkan tó ṣe yẹn náà.
No, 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 o ní láti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Ah, ah, it's unfair. Báwo ló ṣe máa máa lóru language yẹn fàgbàlagbà?
No, okay. Mo withdraw yẹn. Automatically daddy mi provoke ọmọ yẹn ló ṣe ṣe nǹkan tó ṣe. Wọ́n provoke ẹni náà. Wọ́n gbà tó yẹ pé wọn kọ́ ọmọ yẹn láti lé, wọ́n kọ́ náà. Ó dẹ̀ gbẹ̀kọ́.
Okay, fine. Ọ̀rọ̀ ti rí bó ṣe rí yẹn sìn. Ṣé ọmọ tó ti gbá daddy létí, ṣóun ló fẹ́ fẹ́ sílé ni? Ó ti ẹ̀rù nǹkan táwọn èèyàn máa sọ kiri.
Gbàgbé nǹkan táwọn èèyàn máa sọ jáde. Ah, gbogbo èèyàn ló ń ṣe mistake láyé. Wọ́n lè ṣe mistake, á correct ẹni. Ah, gbàgbé yẹn náà.
Ó dẹ̀ rò pé ọkàn daddy àkàndẹ̀ kúrò bẹ́ẹ̀ ṣá.
Má jẹ́ kí n tàn ẹ́. Tí ọkàn wọn ò bá kú bẹ́ẹ̀ sìn, as time goes on, ọkàn wọn á kú bẹ́ẹ̀. Life goes on. Láti move on, àwọn mọ̀ lọ́kàn ara wọn wípé automatically àwọn làwọn provoke ọmọ yẹn. Mi ò kàn lè forfeit feelings ti tèmi náà. Ó mọ bí mo ṣe ń feel now, you are not in my shoes. Òun ló ṣe ń sọ gbogbo nǹkan tó ń sọ yẹn.
Welcome back, guys. It's still your show, your one and only show, your favorite show, The Hooks, the show wey we design for the new wedded couple in the whole wide world.
We made a reservation here.
Okay, what's the code?
234. Oh, I was so sexy, but they didn't come close to me.
Túlẹ̀ jàre. Sílẹ̀ jọ. Kọ́ ẹ lọ. Tẹ́ ẹ ti fún mi túlẹ̀ báyìí, èmi kì í túra mi lẹ̀, ẹ lè dé mímọ́ mi tó bá ti wù.
Oyè kàn mí lórúkọ mi.
Tó ti ya wèrè ni. Ìyàwó rẹ̀ tó ní gọ́. Ó pè wá bí ó bá àwọn ẹgbẹ́.
I just got married barely a week. I'm supposed to be with my wife in the room. Ìwọ náà wọ́n sí hotel tí mo wà yìí, ìyàwó mi wà bẹ́ẹ̀ mi àti ìyàwó mi.
I'm sorry.
It's just too, too heavy. Ó ti yá jù náà.
Abájọ náà, mo ní kó padà sílé. Ó ní kí n fún ẹ́ time, kí n fún ẹ́ time. Àṣé òṣì tó fẹ́ máa ṣe lélẹ̀.
You have the guts to bring a man to this room during our honeymoon.
Òtún.
Ajé òkùnkùn ní sọ onísọ kùjọ nàmánáyọ̀ nàgbàlagbà takò.
Ire ajé olókun, ire ajé ọlọ́sà.
Fẹ́ tóbìnrin lọ́rùn tí ń dáná tí ń fọṣọ, wọ́n ti rò bóyá ojú ọkùnrin ń gọ̀.
However, can you stop being rude to me?
Ta ló wá sílé tó fọ gbogbo aṣọ mi báyìí?
Èmi ni mo fọ.
Báyìí, ẹ má mú láti bẹ̀yìn, àní ká ṣe báyìí.
Kí ló ń ṣe nílé mi?
Nítorí ìwọ náà ni mo wá wá náà, ṣó ń bínú bọ̀ láti ta ni?
This is Pelumi, my new wife.
Ẹ ọkọ ẹnìkan ló wá ṣe introduction látàárọ̀. Wọ́n á introduce ara ẹ̀ lórí àgbẹ̀ súnmọ́ mi.
Gbogbo ẹ̀ ni mo ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe pátá, òun náà ni mo ṣe.
Gbogbo ìjìbò ẹ̀wẹ̀ a ní nǹkan kan ṣe pẹ̀lẹ́mì rẹ̀.
Ṣé o mọ̀ pé oúnjẹ yẹn máa jóná ni? Tí bá gbóúnjẹ kaná tó ń jẹ fẹ́ jóná, kí ni iṣẹ́ ẹ̀? Ṣé wá sí lálẹ́ lẹ̀?
Ọmọ yìí ti fi kọ́dẹ̀ẹ̀dì sí o.
Mo rò. Mo bá dùn.
Ìfẹ́, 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 ah.
Bọ̀ Olújìmí, ṣé mo pé a kì í torí ìfẹ́ jẹ́ nǹkan tí ó wù yàn o. Tèmi àti bá padà fẹ́ra tán, báwo láàárín mi àti daddy ẹ̀ ṣe fẹ́ padà gún régé?
Wo títẹ̀mí ni mo fẹ́ kó wò ó. Come on. Àríkẹ́, wọ́n ní ẹni tíyàn bá ń bá nájà lèèyàn máa ń wo, èèyàn kí n wá ariwo ọjà.
Ah, Símisọ́lá, ó tiẹ̀ mọ́ yìí. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Olújìmí, meet àbúrò mi, Símisọ́lá. Símisọ́lá, Olújìmí fiancé mi lélẹ́yìí o.
Hi.
Hi.
Nice to meet you.
Same here, Uncle Jimmy.
Yeah.
Báwo everything? Báwo níbi tó lọ? Okay, má pẹ́. Olújìmí, ọ̀rọ̀ daddy ẹ̀ máa là ń sọ ń pa èyí.
Ah, don't worry about my dad.
Kò kí ń easy bó ṣe sọ yẹn o.
Oh, easy.
Daddy, kò easy nǹkan tí mo sọ kò easy.
Don't tell me that. Kí ló wà bẹ́ẹ̀ tí ò easy? Don't tell me that. Kí ló wà ní ibẹ̀ tí kò easy? Mo lóò ní fẹ́ ọmọ yẹn, ìwọ ní kò easy. Kí ló ṣe?
Nǹkan tẹ́ ní kí n ṣe ni kò easy, Daddy.
Ó máa easy dandan o. Ó ní láti easy. Kí ló dé tí ò ní easy?
Daddy, besides, ọmọ tá à ń sọ yóò jẹ̀bi yín. Ẹ̀yin lẹ bínú tó fi ṣìwà wù náà.
Èmi ni mo bí nínú. Ọmọ rúgudu yẹn kò jẹ̀bi. Ah, ó ti jẹ̀fọ́ Olújìmí, wọ́n ti fún ẹ lẹ́fọ̀ọ́ jẹ. Otherwise you won't be saying all this. Olújìmí, ọmọ tí ò níran yẹn kò jẹ̀bi mi àbí?
Daddy, báwo lẹ ṣe mọ̀ pé kò níran?
A níran wọn ti ní fún ní ẹ̀kọ́ ti lé wípé àìyájú ságbàlagbà ń ta débi wípé a tún máa gbá àgbàlagbà létí.
But Daddy, ẹ jẹ́ ká drop. Èmi ṣáà ti bẹ̀yìn, òun náà dẹ̀ ṣì máa bẹ̀yìn.
Mo ní mi ò fẹ́ bí àbọ̀ràn ni.
Daddy, please let it just go, please.
It will not go. It goes nowhere. Kò lọ́ọ̀bì kankan, ò lè fẹ́. And that is my final decision.
Mi ò lè fẹ́.
Bẹ́ẹ̀ni.
Daddy, mi ò lè fẹ́.
Àlọ́ ò lè gbàgbé ẹ̀, ò lè fẹ́.
Mi ò lè fẹ́.
Bẹ́ẹ̀ni. Ó kú ní wọn lóríṣiríṣi tó ń kó káàkiri. Tó bá mú ìtò reasonable tó ní làákàyè wálé, máa fọwọ́ sí, but without my approval, I say no.
Ìfẹ́, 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 yeah. Ìfẹ́, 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 ah. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lágbára, yeah. So powerful. Ọ̀rọ̀ ìfẹ́.
Yeah, baby girl.
Hi, babe.
How are you?
I'm fine.
Good to see you.
Thank you.
Yeah, yeah. Excuse me. Kí ni kò fún ẹ?
What are okay?
Oh, okay. For now, right?
Yeah, babe.
So, ṣé kò dín kàn fún ẹ láti get me?
No, it's easy for me, go. Easy. At least Uber, go get it.
You know, mo kò máa easy now, you know. Yeah. Okay. Thank you.
Thank you.
Ah, omi nìkan ló fẹ́ mu for now.
About everything.
Yeah, I'm good, darling. Nígbà tí mo tiẹ̀ ti rí ẹ sìn.
Be by the nice go.
Yeah, it's a lovely place. Ah, ó ṣì máa jẹun o.
Thank you.
Ó èmi nígbà kó jẹ́ pé omi nìkan ló máa mú ọ. Baby girl, please, will you marry me, please? Just say yes.
Oh, babe.
Just say yes.
Oh.
Thank you. Thank you. Thank you. Thank you. I love you so much.
Baby, oh, thank you, thank you.
Thank you for the rest of my life. I enjoy it. Thank you. Thank you very much, everybody. Thank you so much. Thank you so much. Thank you.
Ṣẹlẹ̀?
Kí ni ò ṣẹlẹ̀? Èmi àti ẹ ti jọ agree pa à ń jáde. Ó dẹ̀ dá mi jókòó látàárọ̀, òun bọ̀, òun bọ̀ ló ń sọ. Ṣé mi ò wá níṣẹ́ ni?
Ọ̀rẹ́ mi kan ayọ̀ náà ni.
Ní kí ni?
Guess what, baby?
Kí ló ṣe lọ́wọ́?
Feel it now, yẹ̀wò now.
Ring màrí.
Yeah.
Ta ló engage ẹ?
Olújìmí, of course.
Oh my God. Congratulations, babe. Oh, mi bínú.
Thank you.
Mi ní bínú mọ́, let me see, let me see.
Yes.
She's engaged.
Olújìmí, of course.
Jimmy wo? Ta ló ń jẹ́ Jimmy?
Boyfriend there.
Ọ ẹ dúró náà, Uncle Jimmy ló fún yín ní ring?
Ọlọ́run.
Ṣé wọ́n send ẹ̀ ni àbí ṣé wọ́n?
Olújìmí ló propose mi fún right. Yes.
That's it.
Congratulations. Thank you, thank you, thank you, thank you.
Honestly, it calls for celebration.
Wow.
Yeah.
Wow. Wọ́n kúnlẹ̀, wọ́n ṣe bọ́n ṣe máa ń ṣe, èèyàn ṣe máa ń ṣe.
Kí ló expect? Èmi kò tiẹ̀ mi mọ̀ kó máa ṣẹlẹ̀ lẹ́nu rárá.
Oh, I have a wedding to plan.
Yeah, baby.
Ọmọ, ṣe rí gbogbo ọjọ́ yẹn báyìí, èmi ni mo máa di gbogbo event yẹn máa gbé sórí ni. Ah, ọ̀rẹ́ mi ló ń ṣe nǹkan. Ìyàwó ìyàwó. Kí ló ṣàbúrò ẹ̀? Kí ló ṣe?
Ó dùn mí, ó dùn mí tí mi sí bẹ́ẹ̀ bọ́ yẹn propose. Ó dùn mí.
Òótọ́ ni, wàá lè máa ṣe video recording. Wàá kó máa ṣe wow, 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 Mr. Erin ọlọ́pàá.
Ẹ mọ̀ nǹkan, mo ń ṣe nǹkan lọ́wọ́ ní kitchen.
Okay.
So.
Congratulations. Àbúrò ìyàwó. Get used to that title.
Ọ̀rẹ́ mi, ọmọ tó ṣẹlẹ̀, jẹ́ kí n wọlé lọ ń sìn, kí n lọ change, ká ṣe wá jáde lọ.
Eh?
Mò ń bọ̀.
Ó ga bó ṣe ń ṣọwọ́ yìí náà pọ̀. Ring yẹn fine ṣá. Honestly, I'm happy. Mi ìbínú mọ́.
Kàṣàrẹ̀ ní bá rìn
Ìbínú mọ́ o. Wow.
ìfẹ́ ń dànù. Kàṣàrẹ̀ ní bá rìn lọ́kù.
Hello, Uncle Jimmy. We need to talk.
Talk about what?
Talk about everything. Ṣé o rò pé possible kí n rí ẹ kí n dẹ̀ ṣe bí ẹni pé mi ò rí ẹ mọ́ after everything we shared?
Kí ni nǹkan tó ń try láti insinuate? I mean, kí ló fẹ́?
Mo fẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tá a fi tì sí.
But you know that is not possible.
Ó possible. Nǹkan tí kò possible gangan ni pé kí n kàn gbàgbé ẹ just like that. Olújìmí, ìwọ ni ọkùnrin àkọ́kọ́. My first, do you know what that means? Ṣó mọ nǹkan tí ọkùnrin àkọ́kọ́ mean nílé ayé obìnrin? Olújìmí, ìdí nìyẹn tó jẹ́ pé látìgbà yẹn mi ò gba ọkùnrin kankan láyè. Nítorí ìfẹ́ tí mo ní sí ẹ, ó ṣì wà síbẹ̀.
Èmi náà love ẹ gan gbà yẹn. But nígbà tá a ríra, I mean.
Ìsìn ìta ti wá ríra ńkọ́?
Simi, kí ni nǹkan tó fẹ́ gangan?
You.
Ah.
Kí ló ń ṣe à? Ṣó pọ̀ jù ni?
Ah, ó pọ̀ o. Ó pọ̀.
Ah. Èmi náà mọ̀, mo mọ̀ pé o ò nífẹ̀ẹ́ mi ní gbogbo ìgbà yẹn. O kàn take undue advantage of me ni.
Ah, ah, no, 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 that's not it. And you know. But tó bá ń sọ bẹ́ẹ̀ sọ, okay, kí ni nǹkan tó fẹ́ kí n sọ fẹ́ gùn ẹ̀? Báwo mo ṣe fẹ́ ṣàlàyé fún un?
Ìyẹn ò kàn mí o. Ọkùnrin ni ẹ̀ náà. Ìwọ ni kò ṣàyè ibẹ̀ yẹn, kò kàn mí.
Àfìgbà tí ọ̀rẹ́ wa há o.
Ó wá gidi.
Ṣé ẹ̀ ń fi mí ṣe yẹ̀yẹ́ ń sìn ni? Mo ń sọ nǹkan tó ń dùn mí fún yín, ẹ dẹ̀ ń fi mí ṣe yẹ̀yẹ́. Ẹbí yín kọ́ ṣá, ẹbí èmi tí mo sọ fún yín ni. Honestly. Ọlọ́run, ẹbí yín kọ́ náà.
Dàbá ní káwọ́ lóòótọ́. Wàláì kò jẹ̀bi lóòótọ́. Báwo ló lè fẹ́ ṣàlàyé fún Àríkẹ́? Àríkẹ́ èrè, ìwọ ló disvirgin ẹ̀. Àbúrò náà, ìwọ ló disvirgin ẹ̀. O dẹ̀ fẹ́ settle down pẹ̀lú ẹ̀gbọ́n. Ìyẹn ni o. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀gbọ́n tó fẹ́ settle down pẹ̀lú yìí, ó ti gbá bàbá tó bí ẹ lọ́mọ létí rí. Orí kó le gan. Advice tèmi bá fún ẹ ní pé àtẹ̀gbọ́n, àtàbúrò, àtẹ̀bí wọn, ó ṣe let them go. Jẹ́ kó máa lọ, fi wọ́n lẹ̀, wá ríyàwó mi.
Exactly nǹkan tèmi náà sọ fún nìyẹn.
Ìwọ náà ti bá sọ.
Mo ti bá sọ, kò gbọ́ ni. Wo, tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́. Problem tiẹ̀ nìyẹn o. Ẹ nà o.
Kò ṣe problem tiwa mọ́.
Mo ti sọ fún kò gbọ́ náà, kò ń ṣọmọ kékeré.
Nǹkan tó ń dùn mí ni wípé ẹ mọ bí mo ṣe nífẹ̀ẹ́ Àríkẹ́ tó. I'm in love with her. Ẹ mọ nǹkan tó ń pè nífẹ̀ẹ́ ni.
Èmi ojú ti bẹ̀rẹ̀. Wọ́n máa ń sọ what is ojú ti bẹ̀rẹ̀. Dọ́nà love yẹn ṣé solid ni àbí liquid? Dáhùn.
I'm in love with her.
Ẹ wò, gbàgbé ọ̀rọ̀ tiẹ̀, ẹ jẹ́ kọ́kọ́ tí wá fún wa jàre. Bá máa.
Ká tó mutí sí.
Ẹ bá fọ̀rọ̀ ẹ mọtí ni.
Ká fọ̀rọ̀ ẹ mutí.
Ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu.
O lágbára Ọlọ́run máa fi love ẹ mọtí pẹ̀lú nǹkan tó sọ yẹn. It's painful.
Ìfẹ́, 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 ah. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lágbára, yeah, yeah. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lágbára, yeah, yeah. So powerful. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lágbára, yeah, yeah. Ìfẹ́, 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 yeah. Ìfẹ́, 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 ah. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lágbára, yeah, yeah. So powerful. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, ó lágbára, yeah, yeah. Ìfẹ́ ń dání, ìfẹ́ ń dayọ̀.
Hey, baby.
Baby kan Simisola ni.
Ah.
Ẹ wo, ara ẹ̀gbọ́n mi ò yá o.
Ah.
Ara wọn ò yá rárá láti bí few minutes ago. Ara wọn ń gbọ̀ngàn, ara wọn ń gbóná. And mọ́tò wọn ò dẹ̀ ṣiṣẹ́. Mọ́tò wọn ní fault. Mi ìbá sọ pé kí n gbé wọn lọ sí hospital.
Kí ló ṣe? I mean, okay, sọ fún un pé màá check ẹ láàárọ̀ la.
Ẹ wo, kò lè dúró dàárọ̀ la o. Condition tèmi ń wò wọ́n yìí, wọn lè dúró dàárọ̀ la tọ̀.
Ah, ó tó yẹn ni. Okay, màá mò ń bọ̀ sí, mò ń bọ̀ sí, mò ń bọ̀.
Ok, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pẹ́.
Right away.
Who is there?
Èmi ni Olújìmí.
Ẹ̀gbọ́n ẹ̀dá. Where is she?
Olújìmí, má para ẹ̀, má ṣe rẹ̀ léṣe.
What do you mean? Ah, èèyàn sì bẹ́ẹ̀ yẹn, oúnjẹ tún sọ pé kí n má ṣe ara mi léṣe. Jẹ́ ká gbé lọ sí hospital. Don't waste time.
Look, there is nothing wrong with my sister. Yeah, èmi ni mo lo fóònù wọn láti pè é because mo mọ̀ pé tí máa lo fóònù mi, ò ní dáhùn. My sister is good, èmi ni mo fẹ́ rí ẹ.
Are you okay? Kí ló ń ṣe now? Why did you do that? Oh, kò yẹ kó fi nǹkan bẹ́ẹ̀ parọ́ now.
Jimmy, I'll be traveling tomorrow. Mo dẹ̀ feel pé ó dáa kémi àti ẹjọ́ ní nice time. At least kó ṣe proper send forth fún mi. Yeah, ká mọ̀ pé goodbye. La fẹ́ ṣe.
Are you saying? Ṣé o mọ̀ nǹkan tó ń ṣe ọkọ ẹ̀gbọ́n ẹ̀?
Ọkọ ẹ̀gbọ́n mi who happens to be my ex and my first. Ọkùnrin àkọ́kọ́ ti tèmi. Jimmy, come back. Ah! Ah! Jimmy! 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 Yeah! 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 Mo rògbò. Jimmy, jọ, wà máa lọ lẹ́yìn mi ṣe nǹkan kan mọ́. Jimmy. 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 Yeah! Ah! Yeah! Jimmy. Jimmy. Jimmy.
Ah ah, Simisola, kí ló ṣe? Ẹ́ Olújìmí rẹ̀! Ha! Simisola! Ha! Kí ló ṣẹlẹ̀? Olújìmí, kí ló ṣe? Simisola, sọ fún báwo ṣe jẹ́? Kí ló ah? Olújìmí! Olújìmí! Ah! Simisola, sọ fún mi kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Simisola, báwo ló ṣe jẹ́? Olùjẹ́mi! Ah! Báwo ló ṣe jẹ́? Simisola, dá mi lóhùn.
Parí service nìyẹn o. Ó ga o. Ẹ̀yin ọkùnrin kẹ̀dẹ̀rẹ́, orí ahọ́n lọ̀rọ̀ yín wà. Kó má jẹ́ pé ìfẹ́ ti pin náà nìyẹn.
Simisola, that's not possible. Ṣé o rò pé eré ni mò ń ṣe nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ tí mo sọ fún ẹ pé ìfẹ́ máa ń pa mí bí ọtí ni? Ó wá kí gbogbo ẹ̀ pátápátá. Èmi náà rò pé eré ló ń ṣe ìgbà tó sọ fún mi pé òun ọmọkùnrin yìí. Mo wá débẹ̀. Simisola, mo bá bẹ́ẹ̀. Ah, Ọlọ́run, ibi ni màá kú sí.
Ikú kẹ̀.
Kò ń ṣe kú bẹ́ẹ̀ yẹn, àdàpè ni. Nǹkan tó túmọ̀ sí ni wípé ikú nìkan ló lè ya èmi àti ẹ.
Okay, like we die here.
Yeah. Trust me, Simisola, I love you so much and I mean it.
Okay o. Màá sọ pé sọ bẹ́ẹ̀.
And I mean it. Trust me. I promise never to disappoint you because I love you so much, baby.
Okay. Mo gbọ́ yín.
Take care.
Simisola, ṣé o gbọ́dọ̀ ṣe látọjọ́ yìí? O ò dẹ̀ bù mí gbọ́, o ò dẹ̀ sọ fún mi. Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Simisola, ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Ah, you are sorry. O ti wá délẹ̀ ẹ̀sìn báyìí. Kí la máa ṣe sí? Tí màmá gbé fún mi sílé, báwo ló fẹ́ ṣe? Ibo ló fẹ́ gbé gbà?
Ó mi ò. Ẹ̀wọ̀n, sísá mi kéde máa wo, mi ò mọ̀, mi ò ṣe kankan fún un. Mo kàn fà padà lásán báyìí ni, mi ò fọwọ́ kan, mi ò ṣe kankan.
Kí ló máa ṣe báyìí? Kí ló máa ṣe? Kí ni time lọ́wọ́ ẹ̀ náà?
Mi ò lágbo.
Ah, after 10 la wà. Ilé ò tí ṣú, ilé ò tí ṣú rárá.
Kí ló fẹ́ ṣe?
Simisola, tá a máa ṣe é sí ni wípé a máa gbé ni. Ọlọ́run kúkú ṣe kò sí wound lára ẹ̀. A máa gbé sínú mọ́tò ẹ̀ ni. A máa lọ sọ́nà jíjìn. Tá a bá ti gbé débi kan, a máa gbé sí driver seat. A máa sọ̀rọ̀ ẹ̀ sí the steering. A máa jálẹ̀ ń bẹ́ẹ̀ la máa lọ o. Wọ́n máa rò pé ó ní attack ni o. Wọ́n rò pé ó ní attack ni o. Nǹkan tá a lè ṣe nìyẹn. Nǹkan tá a lè ṣe nìyẹn. Nǹkan tá a lè ṣe nìyẹn. Nǹkan tá a lè ṣe nìyẹn o. Nǹkan tá a lè ṣe nìyẹn.
Ayọ̀.
Yes, sir.
Mo tún bí ẹ lẹ́ẹ̀kan sí i. Ìjọ́ wo ló gbúròó Jìmí gbẹ̀yìn? Àti pé bo ló gbúròó ẹ̀ sí?
Mi gbúrò ẹ̀ síbi kankan, sir. Olújìmí ò dẹ̀ kí n rin irú rìn báyìí tẹ́lẹ̀.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ìwọ náà mọ̀ pé kí n rí irú rìn yìí. Ẹ ṣé ayé ni Jìmí ń jẹ yìí? Láti jọ́ tí ó ti ń bá ọmọkọ́mọ yẹn rìn ni Jìmí ò ti gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́, ló ti ń lọ bó ṣe wù kó dé ńgbà tó wù kọ́mọ lọ kó má wẹ̀yìn wò láti àná, látàárọ̀ àná títí di alẹ́ yìí. Eh? Now, Ayọ̀, I want to ask you.
Yes, sir.
Ǹjẹ́ o mọlé àwọn ọmọbìnrin yẹn?
Yes, sir. Kí ni?
Ìlú yìí ó fẹ́ máa fi ìbéèrè béèrè ìbéèrè lọ́wọ́ mi. O mọlé wọn àbó mọlé wọn?
Mo mọ bẹ́ẹ̀, sir.
Ó yá, jẹ́ mú fìlà ń lọ bẹ́ẹ̀ sí. Right now, àjọba débẹ̀ sí.
Kí sister mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Èdè sọ̀rọ̀.
Jìmí náà wá wà o.
Kí lẹ wá sọ fún
Mo sọ pé mi ò rí ni.
Good, good. Ń dábẹ́, ṣùgbọ́n kí la máa ṣe báyìí?
Ah, mi tiẹ̀ mọ̀ kó ta lè ṣe. Mi mọ̀ kó ta lè ṣe o, mi mọ̀. Mi mọ̀ kó ta lè ṣe o.
Wà ló yọ lọ́rùn, gbogbo rẹ̀ wà ló yọ lọ́rùn, gbogbo rẹ̀ wà ló yẹ lẹ́dùn wá o, àdáni wáyé o, gbogbo rẹ̀ àníṣe wà ló yọ lọ́rùn, gbogbo rẹ̀ wà ló yọ lọ́rùn, gbogbo rẹ̀ wà ló yẹ lẹ́dùn wá o, àdáni wáyé o. Sisters love, tàbí kọ́ níṣẹ́ èṣù ni o, na sisters love. Àbí kí ni ká ti pè yí náà? Ó di woro sí woro. Sisters love. Sisters love.
Mi mọ̀. Mo Lọ́wọ́ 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 bẹ́ẹ̀.
Tani yẹn? Tani yẹn?
Èmi Bímbọ́ ni.
Okay, mo bọ̀.
Báwo ni? Má sọ fún mi pé ṣẹ̀ṣẹ̀ ń jí ni ní past 11. Ó rọrùn wọn wá nìyẹn, sister yẹn kọ́. Rí ìkẹ́. Ah, kí ló ṣẹlẹ̀? Ní táìmù yìí, ṣẹ̀ṣẹ̀ jí ni.
Àìṣẹ̀ jí ni jẹun.
Ọ̀gá múdẹ tí ń gbálẹ̀kùn yẹn ti pẹ́. Ṣó ṣàwà òkè?
Aago TV.
Ibo ló ti ń bọ̀?
Báwo ló ṣe ṣe bẹ́ẹ̀ yẹn lánàá? Wá ti send message sí mi. Ó mọ̀ pé mi máa mọ bí mi máa sọ fún Dọlápọ̀. Kó yá mọ bó ṣe máa bẹ Dọlápọ̀ o, ó ti bínú bínú. Ó wá tán wàá pò ń bọ̀ wá wá mọ́. Kó dáná.
Tí n bá rí máa explain fún kó má bínú.
Adẹ̀kanlẹ̀kùn kanlẹ̀kùn. Èyí tẹ̀ ẹ̀ṣẹ̀ ń jíyẹ ẹ̀ lè ló ń jẹ o.
Ah, ló ń jẹun.
Ẹ kò lè. Wàá bá mi order pizza.
Ara wa okay.
Wàá wà òkè pẹ̀lẹ́. Ó ṣé. Honestly, èèyàn ń ṣe bẹ́ẹ̀ yẹn wàá ti sọ fún mi. Ah, ó lè padà wá o.
Ọ̀rẹ́ mi wo, tí bá rí máa ṣàlàyé fún kó má worry ní tiẹ̀. Tí bá rí máa explain fún.
Kí ni?
Ó ṣì ń insist pé o mọ̀ ibi tó wà.
Mi ì mọ ibi tó wà.
But ìwọ ló bá sọ̀rọ̀ lórí fóònù lánàá tó fi jáde nílé. Dédé àsìkò tó pé náà ló jáde nílé. Ṣàlàyé fún mi.
Mo ti sọ fún yín, mo kàn pé ni, mo ní kí n kí. Ó dẹ̀ yẹ kó yé mi wípé òun fẹ́ sùn. Mo dẹ̀ drop call. Ẹnu nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ nìyẹn.
Ó ṣì ń tẹnu mọ́ the same thing náà.
Ṣé kí n máa parọ́ mọ́ra mi ni? Ṣé kí n sọ nǹkan tí mi ò ṣe ni? Mo pè é ni. Ó dẹ̀ lóun fẹ́ sùn. Kí lẹ fẹ́ kí n tún sọ? Jù yẹn náà lọ, mi ṣáà lè parọ́ mọ́ra mi.
Sister mi, ẹ wo, èmi rò pé kẹ́ jẹ́ kí n jẹ́wọ́. Ní stage tàdé, ẹ jẹ́ kí n jẹ́wọ́, ẹ jẹ́ kí n jẹ́wọ́. Kó má lọ di pé olódodo yìí máa kú sípò ẹlẹ́ṣẹ̀ o.
Rárá o, jẹ́ kí n máa tẹnu mọ́ nǹkan tí mò ń sọ yìí. Jẹ́ kí n máa tẹnu mọ́ lọ bẹ́ẹ̀. Jẹ́ kí n máa sọ nǹkan tí mò ń sọ yìí lọ.
Why now? Why tẹ́ ṣe ní kí n fi yín sílẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ máa lọ sẹ́wọ̀n ni.
Kò sí ìwúlò kankan nù, kò jẹ́wọ́ mọ́. Àjọ lọ jókòó ẹ̀nù ni. Àjọ ṣẹ̀ṣọ́fin ni. Tó bá wá jẹ́wọ́ sìn, ṣé òun pàjọ́ ń lọ sẹ́wọ̀n ni? Kí wá ní ìwúlò òpó tún padà lọ jẹ́wọ́ mọ́? Kò sí ìwúlò ń bẹ̀ mọ́. Jẹ́ kí n máa tẹnu mọ́ nǹkan tí mò ń sọ, jẹ́ kí n máa tẹnu mọ́ lọ. Jẹ́ kí n máa tẹnu mọ́ lọ, jẹ́ kí n máa tẹnu mọ́ lọ. Ah, jẹ́ kí n máa sọ lọ. Ah.
Ẹ ṣé gan, madam.
Mo rò pé tí wàá okay, sir.
Mo ti wà okay dáadáa. Mo wà okay.
Mọ́tò yín ni mo gbé wá. Torí wọ́n sọ fún mi pé wọ́n máa discharge yín lẹ́yìn. Ẹ dẹ̀ insist pé bílẹ̀ ń gbà lọ́lé.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n gbábí lọlé. Daddy tí ẹ rí mi, ó dá mi lójú pé wọ́n ti máa wà worried gan. Ọkàn á lè balẹ̀ pé kò sí nǹkan kan tó ṣe mí.
Ó dà bẹ́ẹ̀, ó dà, ó dà bẹ́ẹ̀, ó dà
Ẹ ṣé o, ẹ̀yin náà ẹ̀rá láàánú o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gan.
Ah, Ọlọ́run ní ká fọpẹ́ fún. Ọlọ́run ní ká fọpẹ́ fún. But àwọn people yẹn wọ́n dájú gan-an.
Ẹ wo, èyí tó ṣe pàtàkì ńbẹ̀ ni pé kò já síkú. Tó bá já síkú ní tá à ń sọ ikọ́ là bá máa sọ.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ ṣe jù. Ọlọ́run á bá mi san yín lẹ́san rẹ̀.
Àmín.
Mo dúpẹ́ gidi lọ.
Ọlọ́run náà ní ká máa fọpẹ́ fún. Ọlọ́run náà.
Ah.
Daddy, kí ló dé tẹ́ fi ọlọ́pàá mú ọmọ lọ́mọ?
What a question. Kí ló dé tí mi ò ní fi ọlọ́pàá mú? Dá mi lóhùn. Ó lọ for good 4 days. Mi mọ where about ẹ. Àwọn ọ̀rẹ́ ẹ tí mo mọ̀, wọn ò mọ ibi tó yà sí. And luckily for me, the only Clue tí mo ní òun ni fóònù ẹ tó gbàgbé sílé. Mo dẹ̀ rí wípé òun ni last person tó pè ẹ́. Dá mi lóhùn, ta ló yẹ kí n suspect?
Okay, Daddy, fine. Èmi tẹ torí ẹ̀ fi ọlọ́pàá mú ọmọ lọ́mọ. Òun lẹ ti rí mi láyé, lẹ rí mi láyé yìí.
You are welcome.
Oh, good. So please, can you go to the police station? Kẹ́ lè sọ fún àwọn ọlọ́pàá pé kí wọ́n release àwọn ọmọ lọ́mọ. I mean.
Farabalẹ̀, kó yé gbọ̀n lórí gbọ̀n lọ́rùn bí kí ló ṣe? Kí ni? Ah, ìwọ kọ́ ló sọnù tí a rí he? Ìwọ ni kò gba police station lọ pé èmi tí mo sọnù rẹ, mo ti ríra mi o. Don't force me to go to any police station. Ọmọ yẹn àbọ̀mọ yẹn náà kọ́, kì í ṣe torí ọmọ yẹn náà ló ṣe ń gbọ̀n tó ń gbọ̀n yìí. Kémi ní ṣe ní police station. Police station kọ́, police station ni. Ó ṣàní náà mi ìkan yẹn dá mi lójú. Ó dẹ̀ máa ṣàlàyé fún mi lẹ́sẹẹsẹ gbogbo òrin ẹ fúnjọ́ mẹ́rẹ̀ẹ̀rin bíjọ́ mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ ní gbogbo bí bó ṣe rìn, gbogbo ẹ̀ ló máa explain in full.
Sisters ló.
Yes.
Àbí kọ́ níṣẹ́ èṣù ni o. Na sisters ló. Àbí kí ni ká ti pè yí náà? Ó di woro sí woro.
Ó ga ọ ládùúgbò gbogbo nǹkan tá a ṣe fún ẹ, ó dẹ̀ tún yọ wá, ó tún wá parọ́ mọ́ra ẹ̀ pípé wọ́n ló gbóògùn jẹ, pípé ó fẹ́ para ẹ̀. Kí ló tó ṣe parọ́ náà?
Àríkẹ́.
Olújìmí.
Jọ sọ fún mi, kí lè rè mí tí wọ́n bá sọ yín sẹ́wọ̀n? Kò sí nǹkan kan tí mo fẹ́ gain. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí pátápátá, mo kàn jókòó, mo rò ó, tí n bá takò yín, káípọ́tà mi ti kú ńkọ́? I mean, so mo kàn feel pé I should just let it go.
Anyway, má bínú gbogbo tá a ti ṣe fún ẹ. We are so sorry. Jọ̀ọ́, má bínú torí Ọlọ́run.
Àríkẹ́, tí n bá tí dáríjì yín àbí tí bá ṣì ń bínú, mo ò ní wà bí báyìí. Ṣé bí mi mo wà lórí ìjókòó nínú ilé yín yìí? Forget about it, mi ò bínú mọ́. Jẹ́ kí n máa lọ.
Ah ah, ṣé kíákíá ni bẹ́ẹ̀ yẹn?
Yeah.
Bọ́ Olújìmí, jọ̀ọ́, ṣé mo lè tọrọ kankan lọ́wọ́ ẹ?
Why not?
Mo fẹ́ yọ̀ǹda wa tàbúrò mi sílẹ̀ kẹjọ máa fẹ́ra yín lọ.
But ìyẹn ò possible now, Àríkẹ́.
Why?
Àríkẹ́, Ọlọ́run kọ́ wa lọ́gbọ́n tó pọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ká gbà pé ìfẹ́ rú èmi náà lójú ní time tí mo ṣáà insist pé ìwọ ni mo fẹ́ fẹ́ dandan. I mean, commonsensically kò make sense. Àti ẹ̀rọ nǹkan tí àwọn ará àta máa sọ ṣá. Wọ́n á ní ó ti fẹ́ àbúrò rí, ó tún gbẹ̀gbọ́n sílé. I mean, tí bàbá mi náà wà ń bẹ̀ o. Sórí gbogbo kìíní yẹn wà very complicated. So mo kàn wò pé Ọlọ́run kọ́ wa lọ́gbọ́n ni. Ó dẹ̀ fẹ́ ká mú ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n lò nínú gbogbo ohun tó ṣẹlẹ̀. But the good part of it ni pé, ah, èmi rè léni, ẹ̀yin rè léni. So we will be friends for life. Kí ìwọ àtàbúrò ẹ̀ kọ́lọ́run pèsè ọkọ tìyín fún yín. Kó dẹ̀ pèsè ìyàwó gidi fẹ́mi náà. I will be good. Ṣùgbọ́n jẹ́ kí n máa lọ. O ní sinmi ni. Sinmi náà.
Olújìmí.
Let's go, please.
Ó ṣe pàtàkì.
Ìṣòro àìríná, àìrílò, àìlákòjọ láyàn ọmọ rẹ. Ìyàwó rẹ̀ tó fẹ́ mi.
Kí ló dé tẹ́ da ògùn náà sórí àpótí tí mo fẹ́ jókòó sí?
Mi ò fẹ́ kó jókòó ni.
Ẹ fẹ́ kí n jókòó.
Ìkòkò ní gba omi kó gba ẹ̀yìn, ó dẹ̀ tún gba ṣọṣọ.
A ti kilẹ̀ kẹ̀bọ lóríṣà lọ́wọ́, kò sí babalẹ̀ tó lè bọ.
Kó o máa fojoojúmọ́ pààrọ̀ ọkọ bí ìgbà téèyàn pààrọ̀ ẹ̀wù. Ìwọ ni ìṣòro àwọn tó ń fẹ́. Bó o bá fogún ọdún ṣiṣẹ́ ajé, tó o fọgbọ̀n ọdún ṣiṣẹ́ àti là, bó o ṣe ń bá a lọ, bí wọn bá fòdìdí èèyàn sóògùn owó fún ọ, kò lè jẹ́ o. Àfi ká láti ṣe rẹ̀ kọ́ mọ̀ ti ṣe rẹ̀.
Ẹni tíjà ọba ló máa ń pèrè lọ́kùnrin.
La nǹkan tó bá wà ń bẹ̀ gangan yé mi, jẹ́ kí n gbọ́.
Ọlọ́run ni kó má jẹ́ ríru tèmi.
Ṣé ò sí?
Má fi lọ̀ mí ń dá sí.
Abojúgun lẹ́gbẹ̀ẹ́ etí.
Ọláyàn. Yes, ma. Ìwọ náà kì í ṣọmọdé mọ́ o, mójútó ọ̀rọ̀ ara ẹ.
Ọkàn ẹ balẹ̀, tó bá dago kan òru.
Aago kan òru.
Àwọn ìyá mi ó wà bí ọ.
Ṣé òun ló ń ṣe mí ni?
Mo láyọ̀ láti sọ fún yín wípé oyún oṣù kan àbọ̀ ti wà lára mi.
You're pregnant?
Yes, I am pregnant.
Congratulations. Ọlọ́run á bẹ̀ ẹ́ wò. Ṣé wàá rí oyún yẹn, ilé yín ló ti máa bí.
Àfi kó o yá kún fàdúrà, kó o yá múra, torí pé n tí yakọ̀ rí ó ṣe fún ọ ló ti ń fojú ara rẹ rí lójú àlá rẹ o.
Afọláyan kò tiẹ̀ kì í fẹ́ gbọ́rọ̀ mi rárá rárá rárá. Ẹ wo, ó ti sú mi.
Àbí nǹkan bẹ lára eléyìí ni. Èmi rí bí apẹ̀rẹ̀ àkà. Ẹ kọ́ra jẹ́ o. Ṣáájé wa, mo ti ń wá yín kiri látàárọ̀.
Arákùnrin, ṣé ò rẹ̀ ọ́?
Aṣọ tẹ́ ẹ rà lọ́wọ́ mi.
Ẹ dákun, sọ̀rọ̀ aṣọ ni. Kò yé mi. Ẹ bá mọ̀ rí.
Ẹ má bínú, kì í sẹ́yìn. Ẹ̀yin gangan lẹ ra aṣọ lọ́wọ́ mi.
Èmi? Ó ti rẹ̀ yìí. Ẹ gbádùn rárá. Ṣé mo rí yín rí ni?
Ẹ̀yin lẹ ra aṣọ lọ́wọ́ mi.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́. Ẹ pàṣẹ jà lẹ́kọ̀ọ́. Ó yá, bàbá yìí.
Kíyèsí ọ̀la rẹ̀ ìpìlẹ̀. Bàbá jẹ́ ènìyàn lódodo yóò ṣe o. Ìpìlẹ̀ bàbá jẹ́ ènìyàn lódodo yóò ṣe o. Ènìyàn lódodo yóò ṣe o. Ìwé mímọ́ ló sọ báwo. Kékeré ló yẹ ká ìfẹ́ ká tó bá dàgbà tán kó má lọ máa gbẹbọ o. Oníṣẹ́rí kọrin kí n gbọ́.
Oníṣẹ́rí ọ̀la lè má rí bẹ́ẹ̀ mọ́. Gbégbèsè tó dára, gbégbèsè tó sunwọ̀n, gbégbèsè tó dára, gbégbèsè tó sunwọ̀n.
Oníṣẹ́rí ọ̀la lè má rí bẹ́ẹ̀ mọ́ o. Brothers love, sisters love, ó ṣe kókó. Bàbá jẹ́ ènìyàn lódodo yóò ṣe o. Ìpìlẹ̀ bàbá jẹ́ ènìyàn lódodo yóò ṣe o. Nílé ayé o. Ìwé mímọ́ ló sọ báwọn o. Ènìyàn olódodo fẹ́ ṣe o. Kékeré ní ká ti pẹ̀ka